Àwọn nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ nílùú Wúrà. Ṣe rí àwọn ìpele kan tí wọ́n ń ṣe ẹ̀sìn nílùú Wúrà, àwọn ẹ̀sìn tí kìí ṣe ẹ̀sìn àbáláyé wọn, wọ́n ń dá wàhálà lẹ̀ nílùú Wúrà o. Àtàwọn tó ń ṣe ẹ̀sìn àbáláyé wọn, wọ́n ń dá wàhálà lẹ̀ nítorí ẹ̀sìn. Ìsọkúsọ síra wọn ó ti wá pọ̀ jù nílùú Wúrà. Àwọn kan ń ṣẹ̀sìn, wọ́n lẹ́sìn làwọn ń ṣe, wọ́n ń gbèjà Ọlọ́run tí ọ̀ràn wọn ń ṣe nílùú Wúrà. Wọ́n fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn di bá míì, wọ́n sọ ara wọn di pa Ọlọ́run. Ó ga ọ́, ẹ sọ̀rọ̀ ayé di pa Ọlọ́run. Gbogbo nǹkan tọ́lọ́run ò rán wọn, gbogbo ẹ̀ ni wọ́n ń sọ. Ibo lẹ wà nígbà tọ́lọ́run ń dáyé? Ibo lẹ wà nígbà tọ́lọ́run ń dá èèyàn? Ẹ dẹ̀ ń ṣèdájọ́ èèyàn, ẹ̀ ń ṣèdájọ́ ayé. Tá a lẹ̀yìn gan? Ìlú Wúrà, ẹ bàjẹ́, ẹ bàjẹ́ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ó sì ń sún ìlú Wúrà sẹ́yìn. Àwọn tó mẹ́sìn wá fún yín gan-an, wọn ò gbà ẹ̀sìn nígbà wèrè. Ìwà lẹ̀sìn, ẹ má jẹ́ àtanra wa jẹ. Lágbájá ọ̀dà tẹ̀mọ̀dò sunwọ̀n, ẹni tó bá ń sọ bẹ́ẹ̀, ẹ yẹ̀ wò bóyá wọ́n ti tọwọ́ bọ̀ ọ́ nínú kí lẹ wí, ọpọlọ lẹ fẹ́ wí àbí? Èmi ṣàfẹ́ ní bóyá ti tọwọ́ bọ̀ la. Ẹ̀ ń dájú àwọn èèyàn tó ń ṣe ẹ̀sìn míì tí kìí ṣe ẹ̀sìn tiyín. Aráàlú Wúrà, ẹ gbọ́ o, ṣọlọ́run rán yín iṣẹ́ ni? Kí ni ìṣòro yín? Kí ni wàhálà yín gan nípa ẹ̀sìn? Ẹ kú òlójú kan, ìwà yín ò dáa, ìsọ̀rọ̀ sí yín ò sunwọ̀n. Ta ló sọ fún yín pé ẹ̀yin ọwọ́ ọ̀run rere? Torí pé wàá ń gbèjà Ọlọ́run lójú ara ẹ̀, ó ti wá ṣúọ̀ wípé ọ̀run rere rẹ̀ ó ṣúọ̀. Irọ́ ló sì ń pa o. Èrò ọkàn rẹ ọ̀dà sọ́mọlàkejì, ìwà rẹ ọ̀dà sára ilé ẹ̀. Ogún ológun ló ń fẹjú wọn, bí yóò ṣe kú dànù ló ń wá. Ìwọ sì ló lórí ẹ̀sìn tibí, o lè mọ́ lọ ẹ̀sìn tọ̀hún. Mo gbọ́ nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nílùú kan, lábúlé kan lù Wúrà. Wọ́n ní ìyá kan ń ṣe ẹ̀sìn méjì pọ̀. Kí ló kàn yín? Ṣe ẹ níṣẹ́ ṣá? Ìtẹ́ ní kòkó bó yín ọ̀bọ̀ kò bọ́, ó lóun lè bọ́ ba igba abẹ́rẹ́. Nílùú Wúrà, oníkálukú ló lẹ́tọ̀ọ́ láti ṣe ẹ̀sìn tó wù ú. Oníkálukú ló mọ tí ń jẹ́ òun tí máa ń jẹ́ òfò òun. Oníkálukú ló mọ bí òun ṣe ń pe ẹlẹ́dàá ẹ̀ tó ń jẹ́. Kí ló dé tẹ̀ ń di ọmọlàkejì lọ́nà nítorí pé ẹ̀sìn tí yín lẹ fẹ́ kí gbogbo aráyé ó ṣe? Kódà o, bẹ́ẹ̀ bá níṣẹ́ ni ẹ ní sọ ẹ̀sìn díṣẹ́. Nílùú tí ẹ ti máwọn ẹ̀sìn yìí wá, tádùá àwọn tí ń gbà ju tiyín lọ, ojú kan lẹ́yìn wà, wọn ò mú nímú wèrè. Ọlọ́run ní yà wá ń wèrè. Ẹ ṣe ẹ̀sìn bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹ jẹ́ á sin lọ́hùn, ká níwà tó tọ́, ká níwà tó mọ́, kí ọkàn wa mọ́ sí ọmọlàkejì. Ìwọ tó ń ṣe ẹ̀sìn tọkàn rẹ ọmọ sọmọlàkejì, tó jẹ́ ìṣubú ẹ̀ ló ń wá, wàláì, ọkàn ń lọ ṣọ̀ṣì, ń lọ mọ́ṣáláṣí ni, irọ́ ló ń pa o. Ọ̀ ń bọ àwọn alálẹ̀, irọ́ ló ń pa. Tó bá jẹ́ pé irú ọkàn bẹ́ẹ̀ ló ní, ó sì jìyà ìwájú Ọlọ́run. Ẹ̀yin aráàlú Wúrà, àwọn kan wà nínú yín, àtẹ̀sìn kìíní, ìkejì, ìkẹta, ẹ má fojú re wò wọ́n. Tí bá ní ẹ má fojú re wò wọ́n, kì í ṣe ti wàhálà o, nítorí wípé tí mò ń sọ nìyí, ẹ má jẹ́ kí wọ́n wọnú yín, ẹ má jẹ́ ká gbé ọ̀rọ̀ wọn wọnú yín. Tara wọn ni wọ́n ń dù. Gbogbo ẹ̀dá tó bá wà nílùú Wúrà tó fẹ́ kó jẹ́ pé ẹ̀sìn kan ni àwọn kan mọ̀ ọ́n ṣe nítorí pé ẹ̀sìn tóun ń ṣe nìyẹn, ẹni ibi ni. Ṣé wọ̀ lọ́lọ́run? Ṣé o mọ Ọlọ́run? Ṣé o mọ ẹ̀sìn tọ́lọ́run ṣe?
Ìwà rẹ sọ́dà. Ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ bá wò wọ́n lórí social media, lórí fóònù, wọ́n ti ń takora wọn o. Èmi ni mo tọ́ nínú ẹ̀sìn kan, ìwọ kọ́ ló tọ́. Èpè ṣíṣẹ́ ní ràì ni wọ́n fi ń tákà. Ṣé ń tó wà nílẹ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn ká máa ṣépè fúnra wa ni? Àbọ̀rọ̀ kí ayé dùn, kí ìlú wúrà ó dùn, kóníkálukú ṣayé. Ta ni ò ní ẹlẹ́sìn kan àbí kejì àbí kẹta nínú ẹbí ẹ̀? Ẹ wá ń fi ẹ̀sìn polongo ogun, ẹ ń fi ẹ̀sìn polongo wàhálà. Ayé tí ń gan rún lọ díẹ̀díẹ̀ o. Ọlọ́run ní jẹ́ káyé wá rún o. Ṣọlọ́run rán yín níṣẹ́? Ọlọ́run ò kì í rán yẹn ṣe òfò rádaràda. Ẹ má jẹ́ ṣe òfò, Ọlọ́run kọ́ ló rán yín. Ṣe ẹ̀rọ Ọlọ́run rí ms tó ń ṣe ẹmọ wà tọ́lọ́run ọba mi wù, bó tilẹ̀ jẹ́ pé ìwà rere, torí ẹni tó dá wa sọ́nà rere ni. Èwo ni kì í ṣẹ̀sìn nínú àwọn ẹ̀sìn tá à ń ṣe? Ẹ̀sìn lẹ̀sìn ń jẹ́. Èwo ni ká gbé sí àjòjì lórí, ká wá máa sọ kótókótó lórí social media? Kí ni ìṣòro yín gan-an? Bí ìbá ṣe pórí ń ta ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn ní aṣíwájú ẹ̀sìn, ọ̀pọ̀lọpọ̀ kan borí social media, ó fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ káyé mọ̀, ṣùgbọ́n fi ń dá wàhálà alẹ́ ni. Àtiwájú àtẹ̀yìn àtìkíní àtìkejì tẹ́ ń gbẹ̀sìn sódì, ẹ̀dùn o. Ṣé àwọn tó ń ṣẹ̀sìn yìí wọn ò ń ṣèèyàn ni? Kí ló dé tẹ́ ẹ ríra yín bí ẹni mímọ́? Ọ̀tọ̀ Ọlọ́run lẹ́yìn gan fúnra yín, ẹ sì máa padà tẹ́kàn yín ni. Orí ń ta yín, Ọlọ́run gbọ́.